Ẹ wò ó, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Ẹbí olóògbé tíṣà tí àwọn bandits tí wọ́n pa, lára àwọn tíṣà tí wọ́n kó lÓgbómọ̀ṣọ́ pẹ̀lú àwọn ọmọ iléèwé, ṣẹ́ gbàgbé Mr Michael Oyedokun, wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Bákan náà, tíṣà tí àwọn bandits máa ń lò, màmá yẹn tí wọ́n máa ń lò láti bá ìjọba sọ̀rọ̀, wọ́n ti fi ọ̀rọ̀ sí màmá yẹn lẹ́nu o, àwọn bandits, pé kí màmá kó tún sọ̀rọ̀ o. Update ni o, tuntun ni bó ṣe ń jáde. Ṣẹ́rí àwọn fídíò mẹ́ta tẹ́ fẹ́ wò yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde ni. Tẹ́ bá máa wò lórí ìkànnì Only Jesus TV náà lẹ́ẹ̀tì máa wò báyìí nísìnyí. Màá fi sílẹ̀ fún yín kẹ́ wá lọ wò ó. Kí ni àwọn bandits ní kí màmá bá ìjọba sọ? Ṣe rí ohun tí ìyá yìí sọ, ó fi hàn pé àwọn bandits, gbogbo nǹkan tá à ń ṣe lórí media náà làwọn náà ń wò ó. Àwọn náà ń wo Facebook o, wọ́n wo nǹkan tó ń lọ lórí media o. Ẹ máa gbọ́ nǹkan tí ìyá yìí sọ nípa nǹkan tí wọ́n béèrè. Àwọn bandits, wọ́n ti debunk ẹ o, wọ́n ní irọ́. Ẹ má jẹ́ kí n gbẹnu ìyá yìí sọ, ẹ wá lọ wò ó fúnra yín. Bákan náà, ilé tí wọ́n kó ẹbí Pẹ́ńkẹ́lẹ́ Adédìbú, former minister of power, tí wọ́n kó ẹbí wọn pamọ́ sí, àwọn kidnapper, wọ́n ti wó ilé yẹn lulẹ̀ o. Gbogbo ẹ̀ lẹ́ máa rí nínú fídíò ìpátá. Ẹ bá mi share ẹ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lọ viral. Yóò dára fún wa, a ò ní dààmú, a ò ní rí wàhálà, ètò ayé wa ò ní dojúrú. Ó yá, lókè lọ́hùn.
Please, I have come to make some clarifications. Today makes it the 24th day that we have been in this place. And it seems that some people are making our problems to be complicated already. We were shown some print media where it was stated that these people that abducted us requested for release of some people. They requested for ₦1 billion. They requested for Sharia to be entrenched in the country. These are not true. They are just trying to create problems for us. We have been here since. We have not been forced to worship in Islamic way. We have been left alone. They have not troubled us concerning that. They are not asking for Sharia law. They are not asking for money. The single thing they are asking for is the release of some of their people. I don't know why they are peddling this rumor to make it complicated for us. Please, we are just begging you, don't play politics with our lives. Nigerians, please help us to circulate this. Let it go viral. They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people. And the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Please, Nigerians, our lives are in your hand. Help us make this go viral. Don't let the government deceive the whole world. They are not asking for Sharia. They are not asking for money. They are not asking for weapons. All they want is release of some of their people. Please, let everybody know about. Ẹ dákun, lórí ọ̀rọ̀ wa náà ni mo tún wá sí. Òní ló di ọjọ́ 24 tá a ti wà níbí, ṣùgbọ́n tí wọ́n fi hàn wá ní orí social media ni pé wọ́n níjọba sọ wípé kí wọ́n máa ṣe Sharia law ní Nàìjíríà, kí wọ́n fún àwọn ní mọ́tò Hilux, kí wọ́n fún àwọn ní ₦1 billion, kí wọ́n sì release àwọn èèyàn àwọn làwọn tó fi wálẹ̀. Irọ́ ni, kò sóòótọ́ níbẹ̀ o. Wọ́n kàn fẹ́ sọ̀rọ̀ yìí di ńlá fún wa ni, wọ́n fẹ́ fẹ̀mí wa ta wọ́n gé ni o. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ bá wa jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Ohun kan ṣoṣo tí wọ́n béèrè fún òun náà ni kí wọ́n fi àwọn èèyàn wọn kan sílẹ̀. Wọn ò béèrè owó lọ́wọ́ wọn, wọn ò béèrè mọ́tò lọ́wọ́ wọn, wọn ò béèrè ìbọn lọ́wọ́ wọn, wọn ò béèrè Sharia lọ́wọ́ wọn. Látijọ́ tá a ti débì, wọn sọ pé dandandandan ká mọ kírun níbí. Wọ́n fi wá sílẹ̀ jẹ́jẹ́ wa ni. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yìí di ńlá mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n bà tiwa jẹ́. Ẹ dákun, ẹ̀mí wa ó wà lórí okùn ni. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ kí gbogbo àwọn tó yẹ ó gbọ́ gbọ́. Ohun kan ṣoṣo náà ni wọ́n béèrè fún, the release of their people. They have not asked for any other thing. Wọ́n béèrè any other thing. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n tún yírọ̀ ìmọ̀ wa lẹ́sẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ kan bẹ tó ń jà rìnrìn tí mo fẹ́ clarify rẹ̀. Mo dẹ̀ fẹ́ kó yé gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá lórí wípé àwọn kan ń gbéròyìn káàkiri pé ìdílé Mr Michael Oyedokun tí àwọn terrorist wọ́n pa, wọ́n ní wọ́n gba rice àpò 2 àti 500,000 lọ́wọ́ ọmọ president Fọláṣadé, Mrs Fọláṣadé Òjó Tinubu, tó wá sÓgbómọ̀ṣọ́ níjẹta. It is a pure fake news. Kò rí bẹ́ẹ̀ rárá rárá. She actually sent 500K and two bags of rice to them, but the family rejected it. Wọ́n ní àwọn ò fẹ́ owó, àwọn ò sì fẹ́ rice. Òkú ọmọ àwọn tí wọ́n pa làwọn nídìí. So Irọ́ pátápátá gbáà ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni, kò sí òótọ́ kankan níbẹ̀ rárá rárá rárá. Gbogbo àwa tá a bá ń gbé fake news yìí káàkiri, ẹ jẹ́ ká ṣọ́ra wa o. Ẹ má tún dákún ìbànújẹ́ tó ti wà nínú ìdílé yìí o, láti máa gbé kiri pé rice àpò 2 àti 500,000. Ṣé rice àpò 2 àti 500,000 ìní ọ̀dà ẹ̀mí ọmọ wọn tí wọ́n pa padà? Ó lẹ́nìkan gan tó wà ní outside tẹ́ni yẹn ń béèrè fún account number màmá yìí, ìyẹn ìyàwó bàbá yìí, wípé àwọn fẹ́ fi síta láti jẹ́ káwọn èèyàn máa donate owó. Màmá yìí yarí, wọ́n ní rárá, kò sí nǹkan tó jọ pé àwọn ò ní ìdí owó lásìkò yìí. Tó gbogbo àwa àṣebàjẹ́ tá à ń gbéròyìn káàkiri pé wọ́n gba rice àpò 2, wọ́n dẹ̀ gba 500,000, irọ́ ni o. Lẹ́yìn fídíò tí mo ṣe yìí, ẹnikẹ́ni tó bá tún gbé ìròyìn yìí káàkiri, èpè làwọn mọ̀ ṣẹ́ fúnrú wọn o. Egbò tó ti wà nínú ọkàn àwọn ìdílé yìí, ẹ má jẹ́ ká tún dákún egbò ọkàn wọn o. Inú ìbànújẹ́ ni wọ́n wà, ẹ má jẹ́ kí á tún máa dákún ìbànújẹ́ wọn o, láti máa gbé kiri wípé wọ́n gba rice àpò 2, wọ́n sì gba 500,000. Lóòótọ́ ló rán obìnrin woman yẹn rán èèyàn láti gbé rice àpò 2 fún wọn, ó dẹ̀ fi 500,000 sí. Ṣùgbọ́n ìyàwó bàbá yìí gangan ló kọ́kọ́ kọ́ wípé kò sí nǹkan tó jọ, àwọn ò fẹ́. Ìyẹn kọ́ ni àwọn nídìí bí òsì òkú ọkọ àwọn, káwọn lè fún ní befitting burial. Àwọn fẹ́ fún ní befitting burial pé kí wọ́n bá wọn gbé òkú ọmọ àwọn ọkọ àwọn. So wọn gbowó, ẹja kíyèsí táwọn sọ o, àwọn ń ròyìn èké, àwọn fake news, wọn gbowó, wọn sì gba rice o.
Ilé tí àwọn ajínigbé kó ọmọ àti àbúrò olóyè Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì sí òun là ń wò tí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n wá wó ilé náà lulẹ̀. Òun náà là ń wò lójú ìwòran wa yẹn. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ agbègbè àti àyíká, àwọn náà wà ní ibí báyìí láti fi ojú rí bí wọ́n ṣe ń wò. Ní ìlú Ìbàdàn náà la ṣì wà ní agbègbè Lákọ̀ ní Olómi nílùú Ìbàdàn, níbi tí àwọn ajínigbé tí wọ́n kó àbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì àti àwọn ìbejì ẹ̀ sí. Ó ní Ọ̀yọ́ State Government tí wá wó yẹn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n wá wó ilé náà palẹ̀ láti má jẹ́ kí gbogbo irú nǹkan báyìí kó tún máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́.
Land and Environment, Public Work and Transport.
Kọmíṣánná tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ àti àyíká ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Abdulmojid, wọ́n wà ní ibi bíbá yìí láti wo bí ọ̀rọ̀ náà ṣe ń lọ. Àwọn ní ẹrí tí wọ́n ń kọ́ lọ́wọ́ yẹn.
That means pé ó di ìdí kó síbẹ̀ torí iṣẹ́ tó fẹ́ ṣe. Àmọ́ so eléyìí ó kọ́ yàn lọ́gbọ́n. Tàbá nílé tá fẹ́ gbélé fèyàn àbí agent wa fẹ́ gbélé fèyàn, yóò jẹ́ àríkọ́gbọ́n fáwọn èèyàn pé èèyàn ó ṣèwádìí ẹni tó fẹ́ gbélé fún dáadáa kó tó gbélé. So à ń wọlé yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń wo lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé. Ẹ̀pá ẹ̀pá wa.
Bóyá wọ́n dòkété ní Tó bá wú ẹ, tó bá wú ẹ. Ó yá, kó mẹ́, kó mẹ́, kó mẹ́.
Samuel, èmi àti ara wa jókòó sí wa.
Ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ àyíká àti agbègbè àti ilẹ̀, wọ́n wà níbí láti bá wa sọ̀rọ̀. Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ a rí yín níbí báyìí lónìí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí?
Ẹ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí jàǹbá ṣe wá. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni pé ibi táwọn ọ̀daràn yẹn kó àwọn tó mú wá tó fún wọn pamọ́ síbẹ̀ láwà tí ọlọ́lá jùlọ ìlú tó ní aṣọbẹ̀ dilẹ̀ tó wọ́n ń wo lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́yìn náà bá ti rí wọ́n ń wo lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ tèmi náà ń sọ ni pé eléyìí ó jẹ́ àríkọ́gbọ́n fún àwọn tó nílé tó fi lé wọn lẹ̀, fún àwọn agent tó ń fi lé rent tí wọ́n ṣèwádìí ẹni tó ń fi lé rent. Yóò tún jẹ́ àríkọ́gbọ́n fún àwọn ará àdúgbò wọn pé téèyàn bá dádúgbò yín, ẹ tiẹ̀ sọ sàlámà lẹ́kùn sí, ẹ lọ wò, ẹ bá sọ pé àkíní kan tó ẹ mọ̀ọ́rú kárátẹ̀ èèyàn náà. Bó tiẹ̀ jẹ́ pé nínú ìwádìí àwọn ọlọ́pàá, wọ́n sọ pé February lọ ti gbalẹ̀, àmọ́ kò tí ì jọ̀sẹ̀ 2 lọ téèyàn náà kó síbẹ̀, tó ń fi ń dá wa lójú pé èèyàn náà dìídì gbalẹ̀ náà láti ṣe.
Half a plot ni, half a plot ẹ̀ go stand.
Kò standard, half a plot.
Bó ṣe ń kú rẹ̀ dáhùn báyìí, ó ń ta mí lára. Ẹ mọ how long tẹ́bí máa fi fílà yìí sí tó máa fi gbẹ kẹ́bí gbé géètì.
Ohun tó nǹkan ṣe Excavator.
Ilé yẹn.
Kéèjì kan wà ń bẹ́ẹ̀ o.
Ẹni yẹn gangan wà. Wà bẹ́ẹ̀ gan tó ń ká wà.
Bọ̀ bàbá yìí mọ̀ ṣe o. Abi do am anyhow, you go enter the start.
Ọ̀gẹ̀dẹ̀ gan lọ sí.
Táwọn adìẹ bá wà mẹ́ta.